Ayé tí mo ní tọ́lọ́ ẹ̀yà àjò fún bàbá, ẹ̀yà àjò fún bàbá.
Mọ́mí, ẹ ra mà.
Orúkọ yín mà?
Felicia. Rájí.
Rájí Àjọkẹ́.
Primate Ayọ̀délé Elijah, irú èèwọ̀n náà jẹ́ sí?
Bátúndé, irú ìyàwó ni Bátúndé?
Ṣé pé bẹ́ẹ̀ sí mi?
Bẹ́ẹ̀ ni.
Mi ì tiẹ̀ lè sọ. Ọmọ mi ni. Ah, ọmọ mi ni. Aláàánú mi ni. Onítọ́jú mi ni. Oníwòsàn mi ni. Onígbàlà mi ni. Olóore mi ni. Ẹni ayérayé Ọlọ́run ìyanu, olórí funfun, olókè funfun, ọlọ́wọ́ funfun, elétò funfun tó rán sí mi ni. Ipò kó máa tọ́jú mi dọjọ́ alẹ́ mi. Kò ní bàjẹ́ fún gbogbo mi.
Amen. Màmá, ẹ ti wà pẹ̀lú primate tó tọ́dún mélòó tẹ́ ti wà pẹ̀lú wọn?
Tẹ́ ti mọ̀ wọ́n, tá ti ń ṣètọ́jú, tá ti ń kẹ́yìn, tá ti ń gẹ̀yìn.
Ó ń lọ bí 13 years báyìí.
Ọdún
Ọdún 13.
Bẹ́ẹ̀.
Màmá tó ọmọdún mélòó báyìí?
92 years.
92 years.
93 years, that's 92 this year.
Ok. Ṣé mọ́mì yìí ni wọ́n àbí?
Màmá pé.
Bẹ́ẹ̀.
Wà, orúkọ tẹ̀yìn?
Ọmọ ìlú ni màmá?
Abẹ́òkúta.
Abẹ́òkúta ni wọ́n. So ìgbà kan náà lẹ́jọ́ mọ bàbá àbí àwọn náà kọ́ wá?
Èmi mo wọ ọjọ́ ní 2009. Àwọn wọ ọjọ́ ní 2012.
Ẹ wá tún mú mọ́mì yìí wá.
Kí ló tẹ́ fi mú wọn wá?
Wow.
Ìgbà tí mo mú wọn wá, èmi mo sick fún oṣù 3.
Wá dúpẹ́. Mo wá sọ fún Ọlọ́run pé kó má jẹmọ sàárè ẹnì kọ̀ọ̀kan ní àwọn ẹbí mi, ọmọ ọmọ tí kàn án láàánú. Onígbọ̀n mi ní kò gbowó, kò gbóbì, kò gbà nǹkan kan lọ́wọ́ mi o, kò tó dá wa sí o, ègbà nǹkan kan nílé mi.
Ṣé mà torí ẹ.
So mọ́mí, ẹ ká máa fi lè lọ, ọdọọdún ni Bátúndé máa ń ràn yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà ló máa ń kàn sí yín?
Gbogbo ìgbà ló ń kọ̀ sí mi.
Ojoojúmọ́.
Ojoojúmọ́.
Wọ́n tó bá lọ sílé wọn Kò ló ń kà.
Kò sí kò ló ń kà.
Bọ́ wá ṣọ́ọ̀ṣì náà ni wọ́n máa kọ́ bọ̀ lápá, máa kó síbẹ̀ fún wọn.
So ọmọ wa máa lọ lé?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wa máa wá sílé?
Wọ́n máa wá Wọ́n ń gbé ní Ayọ̀bọ.
Ibo ni wọ́n ń gbé? Ayọ̀bọ.
Wọ́n wá ti kúrò láyọ̀bọ̀ nsán, wọ́n wà lọ́dọ̀ tèmi ní side after Ìyànà Ìdìbò, ilé epo petrol cap láti lọ sí Róníkì bẹ̀rẹ̀ ní gbèsè.
Primate ó lè máa wálé wá kí màmá.
Ọmọ wa kí wọ́n lé mọ oúnjẹ, máa ṣọ ọgbọ̀n pàtó owó náà fi ń sùn fún wọn. Kódà àwọn ẹ̀gbọ́n mi gan máa ní, "Ah, Táyé, ẹ bá mi dúpẹ́ bàbá bàbá Túndé Elijah àbò fẹ́ẹ́ ń tọ́jú màmá àwọn Ọlọ́run wà pẹ̀lú wọn, á dúró tì wọ́n." Ìgbà tí màmá yìí lọ síjọ aláṣẹ ara, èmi mo sì tí mo fi dé bíbá ẹ̀ kó ìdí oṣù 3 mo wà nílé. Mọ́mí gan náà, kí ló ṣe àní? Wọ́n ní kọ́ gbé lọ sọ́ọ̀sì, mo wá sọ́ọ̀sì. Màmá ìwà ní àtàwọn ìjọ funfun tí mò ń lọ iná gbé mi náà wá sí náà wá ń gbàdúrà fún mi. Nípa àwọn tí ìjọ wa tán wá ń gbàdúrà, wọ́n ń gbàdúrà báyìí kankan mi máa ṣe ní òun fẹ́ máa òun máa wá sí ìjọ yìí nìyẹn. Odidi ọdún 3 wọn ò lọ sí ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan tó dickness ni wọ́n ń ju aláṣọ ara. Wọ́n wà ní ọ̀nà àwọn tí mo ṣàtọ̀ àwọn máa lọ. Àmọ́ ká tó pọ́n lọ síjọ kan àmì Mushin ní ìjọ yẹn wà. Ìjọ yẹn máa ń sọ fún ọ pé, "Màmá, ẹ tí ìdéjọ tẹ̀ ń lọ, tẹ bá débi ẹ máa lọ sí ìjọ aláṣọ funfun kan." Inú máa bí wọn wípé ìjọ mo tún lè mi láì máa tó ìjọ ṣọ́ọ̀ṣì káàkiri. Àwọn màmá, ẹ tí ìdéjọ tẹ̀ ń lọ, ẹ ṣe lọ sí ìjọ aláṣọ funfun kan.
Ṣọ́ọ̀ṣì tán lọ gẹ́gẹ́ náà sọ bẹ́ẹ̀ fún wọn.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún aláṣọ ni wọ́n lọ.
Wọ́n ní bẹ̀lẹ̀ máa dàgbà sí ibẹ̀, wọ́n máa tọ́jú yín sí.
Wọ́n ní ibẹ̀ tí wọ́n ní àánú máa fọ̀n jáde nínú ayé yín, àánú á wá yín rí. Wípé tẹ báyìí gan bá dé ní ìjọ fún tẹ̀ ń lọ báyìí gan, ìgan máa rí ibi tí wọ́n ń pè yín sí ní tẹ̀sí máa rí.
Màmá, ká tó máa lọ, ó yẹ ṣàdúrà fún ọmọ yín Bátúndé.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run ìyanu, ọba tó ń iṣẹ́ rírí, ọba tó ń iṣẹ́ àìrí, a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Bátúndé, à ò ní mòṣì, ò ní kò sì kẹ́yìn ayé ẹ. Bátúndé, àwọn ọmọ ò ní sọnù. Bátúndé ò ní wọ́ ọmọ tí o. Bátúndé ó ti dáa fún gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Bátúndé, ẹni padà tó ní o. Gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Bátúndé yìí ò ní jẹ yín o, ẹ̀ ní tọrọ